Bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Àbáàsì, ìwọ ń pápá ìwọ nà, asọ̀tàn gboyè ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀. Yorùbá, ká ronú wa. Okùn ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Ooo, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi kedere. Ẹ mọ̀ tó kọ́ àbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo ìlú, ètò ọmọdé, ètò àgbà, ètò ọkùnrin, ètò obìnrin, ìtàn Yorùbá pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi lè máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mo dúpẹ́ o fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀tọ́ pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin gangan ni ààrẹ Lájí Abbas, èyí lè ń dá sọ̀rọ̀ wa pé bóò ni ìtàn àti àṣà wa, bóò ni ò sí ní parẹ́, bóò ni ogún làwọn bàbá wa, bóò ni ò sí ní parẹ́. Mo rò yí pé ní àyájọ́ ìjẹta, mo wo ètò kan tí wọ́n ṣe nípa Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Ìbà Gani Adams lóògùn ọ̀fẹ́, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Bàbá kópa nínú ètò yìí. Nígbà tí wọ́n kópa nínú ètò yìí, mo rò pé àkọlé tí wọ́n kọ ni pé the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, wípé Ìbà lóògùn ọ̀fẹ́ Gani Adams ó ní Ààrẹ Ọ̀nà Kakanfò kẹẹ̀ẹ́dógún nílẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá. Nígbà tí mo wá gbọ́, mo wá comment síbẹ̀ yìí pé rárá o, Ìbà Gani Adams kọ́ ni Ààrẹ Ọ̀nà Kakanfò kẹẹ̀ẹ́dógún nílẹ̀ Yorùbá o, Ààrẹ Ọ̀nà Kakanfò kẹrìnlá, Ìní Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò 14. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n máa ń ṣe àṣìṣe. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n máa ń ṣe àṣìṣe. Irú ẹ̀ ṣẹlẹ̀ nílùú Ìbàdàn. Ẹ rí i pé mo ti yanjú èyí náà nígbà tí wọ́n bá ń kaya àwọn olórí Ìbàdàn àbí Olúbàdàn tó ti jẹ, wọ́n mọ̀ ní bàbá wa tí ń bẹ́ńbẹ̀ ní ìsìn ní Olúbàdàn 42, yún 42 Olúbàdàn. Mo máa sọ fún pé kò rí bẹ́ẹ̀ o, 37 ńlá ti jẹ, kì í ṣe 42. Àwọn márùn kan ń bẹ tí wọ́n ń kà á mọ́ tí wọn ò jẹ́ rárá rárá. Irú ẹ̀ ní Lákanlẹ̀, ẹni àkọ́kọ́ ni Lákanlẹ̀. Lẹ́yìn Lákanlẹ̀, mo rò pé wọ́n máa ń ka Ìbíkúnlé mọ́, ó di méjì. Wọ́n sì máa ń ka Akéré mọ́, ó di mẹ́ta. Wọ́n tó ń ka ta wọ́n tẹ̀ tó ń kà mọ́ ná. Wọ́n ń ka kí lorúkọ ẹ̀ mọ́, wọ́n ń ka Akéré, Lákanlẹ̀, wọ́n ń ka Ọ̀ṣúngbẹ́kún, wọ́n ń ka Ọ̀ṣúngbẹ́kún náà mọ́ wọn, wọ́n ń kà á mọ́ wọn, wọ́n sì ń ka Ìbíkúnlé mọ́. Àwọn wọ̀nyí wọn ò jẹ́. Orí Balógun, orí Balógun ìní Akéré ló kú sí, orí Balógun òní Ìbíkúnlé kú sí, orí Balógun iná ẹ̀ ní Ọ̀ṣúngbẹ́kún kú sí. Ní ti kí lorúkọ ẹ̀, Lákanlẹ̀, òun ò tiẹ̀ ọ̀tún Kakanfò ńlá fi jẹ, Afolúyẹdùn jẹ́ Kakanfò síbàdàn. Kí n máa fẹ́ lò ń bẹ̀ ni pé ẹ rí i pé tá a bá ń ka àwọn Kakanfò tó ti jẹ, àìdákọ Kakanfò Olúyẹdùn mọ́ wọn, torí pé òun náà jẹ́ Kakanfò tó gbogbo àwọn olóyè rẹ̀ tó sì tò wọ́n fi oyè Kakanfò tò wọ́n. Nígbà náà Lákanlẹ̀ ní ọ̀tún Kakanfò, Olúyọ̀lé ní òsì Kakanfò, àwọn Lájùmọ̀kẹ́ kẹrin, bí gbogbo wọn ṣe wà báwọn tí wọ́n ṣe tó oyè Kakanfò lọ́nu láwọn akọni tí wọ́n tẹ Ìbàdàn ti òní. Lẹ́yìn ìgbà tí Mọ́yẹ̀ Okùnadé tí wọ́n yanjú ẹ̀ ní ogun Gbanámú, apá kan nínú ọ̀rọ̀, apá kan nínú ọ̀rọ̀ nu. Ṣùgbọ́n tá a bá wá sọ̀rọ̀ nípa Kakanfò tó ti jẹ nílẹ̀ Yorùbá, kí ló dé tó ṣe wípé àwọn ará Ìbàdàn, Ìbàdàn ọ̀ka Olúyẹdùn mọ́ Kakanfò, tí ó bá fi pé Kakanfò 16 táwọn yọ kúò, kí ló wá dé tí wọ́n ń forúkọ Kakanfò kan kún? Tèmi Ààrẹ Òpìtàn wá sọ wípé Kakanfò tó ti jẹ́ o 14 ni, kì í ṣe 15. Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá tòní, ni ó jẹ́ pé Kakanfò tá a ti jẹ nílẹ̀ Yorùbá ó fi ń jẹ́ 14, kì í ṣe 15. Ẹ rí i pé tolúyẹdùn lásìkò tí wọ́n yan Olúyẹdùn gẹ́gẹ́ bí Kakanfò yìí, kí nìdí? Torí pé Kakanfò míì náà tó ń bẹ, Ìdálọ́lá ni. Àmọ́ lásìkò ìgbà náà, ìgbà tí ògo Ìbàdàn ń bọ̀ tó gbé gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá wọ́n kóra wọn sí. Wọ́n wá wò pé ìlú Ìbàdàn tá a tẹ̀ yìí, kò sí nǹkan míì tá a fi pilẹ̀ rẹ̀ ni pé ká fi ogun pilẹ̀ rẹ̀, kó bá lè máa jẹ́ ibùdó ogun, military camp, bárẹ́kì ológun gbogbo ilẹ̀ Yorùbá. Ìdínú tó pé gbogbo àwọn tó sì wà ń bẹ̀, àwọn ọmọ ilé ọlá, ilé ọlá àtàwọn akíkanjú ilẹ̀ Yorùbá iná fi wá lọ́dà o. Òwò Olúyẹdùn, ìwọ ni àkọ́bí Kakanfò Àfọ̀njá, ìwọ náà ní kó jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò síbàdàn. Ló fi jẹ́ pé Kakanfò ni wọ́n jẹ oyè Ìbàdàn ṣáájú kó tó di wípé a tún lo baálẹ̀. Ọ̀nà mẹ́ta ni la ti lò nínú ìlànà táìtù tá à ń lò nìbàdàn, ó kó oyè Ìbàdàn. A ti lo baálẹ̀, a lo Kakanfò, a sì lo Basọ̀run. Èèyàn mẹ́ta ló jẹ Basọ̀run síbàdàn. Èèyàn méjì ló ti jẹ Kakanfò síbàdàn. Olúyẹdùn kọ́kọ́ jẹ́ kó tó wá kan ti Látòósà, ajẹbálẹ̀ jẹbálẹ̀ ká tó wá yí sí Olúbàdàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan bẹ tó ṣe pé àwọn èèyàn ẹni tí ò bá ti ṣe pé olùwádìí, tí ò bá mọ̀ nípa ìtàn, tó bá gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan yóò ṣe àjèjì sí i. Nígbà tí mo fi kọ́mẹ̀ntì tó pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ọ̀rọ̀ dàrú mọ́ wọn lórí. Ìmọ̀ ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ẹlòmíì lónìí tí ọ̀jẹ́ yóò pera rẹ̀, ìtẹ́lòmíì ò tó yóò pera rẹ̀, ẹlòmíì ó sì da ìtàn rú. Àwa máa fi ìtàn wá ìlú kékeré tá a gbé jáde. Tá a bá wò lẹ́nu ọ̀sẹ̀ tó lọ, èmi àti àwọn èèyàn ti sọ̀rọ̀ ní ìlú Awó. Kódà ó ṣeé ṣe kí n gbé kábíyèsí Aláwo ti ìlú Awó wá sórí live program. Tá a bá wo ìlú Awó lónìí, kékeré báyìí ni, ṣùgbọ́n ìtàn tí ń bẹ lórí ìlú Awó Ó ju bí Ìbàdàn ṣe tóbi tó, Ìbàdàn wa bá ṣe ṣe gẹ̀ẹ́rẹ̀, ó jù lọ. Bẹ́ẹ̀ náà ni àwọn ará ọba àgùn, àwọn ìlú ìṣẹ̀ǹbáyé tó ṣe pé adé ìṣẹ̀ǹbáyé wọn ní lórí nù. Bí ìlú Awó ṣe kéré tó ní, oyè tó kára Awó ó ń bọ̀ wá kára Ẹdẹ ni, kì í ṣe oyè tó kára Ìwó ó ń bọ̀ wá kára Ẹdẹ. Ìwó jìnnà sí Ẹdẹ, Awó ìlọsúnmọ́ Ẹdẹ. Ọ̀rọ̀ bùnmí ìsìnú torí Ẹdẹ tòní náà ọ̀tọ̀ níbi tí Ẹdẹ àkọ́kọ́ wà, ìlú Ẹ̀dẹ̀mọ̀sí náà sì tún ń bẹ. Gbogbo ọ̀nà wíwùn ọ̀nà bòmíì ni. Ìtàn ni wọ́n máa ń já mọ̀ pé bí ìlú kan ṣe rí nìyí, bí ìlú kan ṣe kéré nìyí. Ìdí nígbà fi sọ wípé ìtàn Yorùbá ni a pè ètò léyìí tá a gbé kalẹ̀ fún gbogbo ọmọ Yorùbá kábàlẹ̀ máa mọ kí ni ìtàn wa o àti ìpìlẹ̀ wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó wá ṣeé ṣe bí mo ṣe máa ń sọ fún wa ni pé a lè máa gbọ́ ohun tí a gbọ́ rí lórí ìtàn Yorùbá, ká máa gbọ́ àwọn nǹkan tí a gbọ́ rí àbí nǹkan tí ó máa ṣe àjèjì sí wa. Ṣùgbọ́n tá a bá fọkàn balẹ̀, tá a bá ń tẹ̀lé mi dáadáa, a rí wípé ohun tí à ń sọ kì í ṣe pé nǹkan tí a lè mú ẹ̀rí rẹ̀ wá, àwọn nǹkan tí à ń mú ẹ̀rí rẹ̀ wá ni tó jẹ́ àwọn ìtàn tó jẹ́ ojúlówó, torí pé ọ̀rọ̀ tá a sọ tí ó wọ international ìní ààrẹ òpìtàn máa ń sọ.
Ìyẹn ní lówó ọmọ ẹ̀ṣọ́ kò yí, mo kí yín, ẹ̀ máa kú gbogbo ọjọ́ ṣe rí. Ẹ ǹlẹ́ ọmọ ẹ̀ṣọ́ kò yí, ọmọ ẹrù ọ̀fà, ọmọ adígbà kókìrì títa gbọ́fà lọ́rùn, ọmọ afọ̀mí ọ̀yọ́ títa gbọ́fà lẹ̀. Ẹ̀yin ọmọ ìwòye, ẹ̀yin dà bí wọ́n bá ń
Tá a bá wo ọ̀rọ̀ tàbí àlàyé nípa oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, mo ti sọ lọ́pọ̀lọpọ̀ gbà, mo sì ti mú ẹnu báyìí pé ẹni tó dá ẹni tá à ń pè ní oyè Kakanfò lẹ̀ tó pilẹ̀ rẹ̀ kó tó wá di wípé ẹ rí i pé lónìí náà a máa upgrade nǹkan. Nígbà Nàìjíríà bẹ̀rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ aláàbò míì láti ní tí ò sí tẹ́lẹ̀ níjọ́un. Bí ìgbà bá ṣe ń rí, tẹ́ bá wo Èkó, àwọn LASTMA ń bẹ. Tẹ́ bá wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ògùn, ẹ̀ mọ̀ oríṣiríṣi tó ṣe yí pé láti mú ojú tó ìlú aláwọn wọléwọlé oríṣiríṣi, àní custom, àní immigration, tó ṣe yí pé a ní ta lè pè ní division of labour, ìpín iṣẹ́ ó wà. Ṣùgbọ́n tá bá ń sọ nípa oyè Kakanfò ní ìpìlẹ̀, Aláàfin Ọ̀rànmíyàn ńlọ́dá ẹ̀ṣọ́ lẹ̀ tí àwọn ẹ̀ṣọ́ yìí jẹ́ 70, 70, ìyún 70. Àǹfààní kan tẹ́lẹ̀ ṣe fún wa ní pé bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ mi, ẹ bá wa máa pín ètò yìí, ẹ máa bá wa share ètò yìí káàkiri tìbútòrò àgbáyé. Ọlọ́wọ́ dá ẹni tá à ń pè ní àwọn ẹ̀ṣọ́ lẹ̀, 70, 70 ní àwọn ẹ̀ṣọ́ yìí. Nínú àwọn ẹ̀ṣọ́ yìí, àwa ní àwọn àgbà ẹ̀ṣọ́. Àwọn àgbà ẹ̀ṣọ́ tá a ní, àwọn ẹni àti wá yọ ìkan nínú wọn lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tí Aláàfin Àjàgbó tó jẹ. Aláàfin Àjàgbó, mo rò pé jẹ́ ní nǹkan bí ọdún 1600 sí 1658. Òun ló dá oyè Kakanfò lẹ̀ pé ẹja mú kan nínú wọn o. Ṣẹ̀wárí àwọn ẹ̀ṣọ́ bí wọ́n ṣe pọ̀ tó yìí tí wọ́n jẹ́ 70, àwa dà wọ́n pọ̀, àwa pín wọn sí ẹ̀pà akọ́ ti pín wọn sí àwọn kan 16, 16, àwọn ní àgbà. Àwọn 54, 54, àwọn wọn pọ̀wọ́lé wọn, àwọn èèyàn àgbà wọn. Nínú àwọn àgbà wọn, kò sólórí nínú wọn, àmọ́ àwọn tó pọ̀wọ́ wọ́n ju gbogbo àwọn 54 yòókù lọ. Ṣẹ̀wárí àwọn 54 náà lọ́mọ ogun rẹpẹtẹ o, àwọn 16 náà lọ́mọ ogun rẹpẹtẹ, torí ìlú kọ̀ọ̀kan ni wọ́n máa ń wà, ìlú kọ̀ọ̀kan ni wọ́n tẹ̀dó sí. Àwọn baálẹ̀ ìletò ìgbèríko, àwọn nínú wọn láti máa ń yan ẹ̀ṣọ́, torí pé n ta fi wọ́n ṣe ni pé bíi bárẹ́kè, garrison kéékèèké tí àwọn èèyàn má bàa já wọ inú ààlà. Ṣẹ̀wárí àwọn tó wá jẹ́ olórí wọn tí wọ́n jẹ́ 16 àti 54, tí gbogbo wọn jẹ́ 70, àwa tó dà wọ́n pọ̀, àwa pín wọn sí mẹ́wàá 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 lọ́nà méje. Bí wọ́n ṣe wá jẹ́ mẹ́wàá mẹ́wàá lọ́nà méje o, àwa kó wọn ní mẹ́wàá mẹ́wàá sí abẹ́ àwọn Ọ̀yọ́ Mèsì méjèèje. A kó àwọn ẹ̀ṣọ́, a kó wọn sí abẹ́ Ọ̀yọ́ Mèsì méjèèje. Ẹ rí i pé mo máa ń sọ tẹ́ máa sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò lórí ogun ilẹ̀ Yorùbá, mo ní rárá, àwọn olóyè tó ju àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò lọ ní Ọ̀yọ́, wọ́n lé ní 100 dáadáa. Ìtàn ní, ìwádìí ìjìnlẹ̀ ni.
Kìí ṣe pé nítorí pé ńgbà táwọn èèyàn gbà tá a sọ ńgbà wọ́n rò pé kìí ṣe pé ńgbà tí Ìbà Gani Adams jẹ́ Kakanfò ni mo ti ń sọ ẹ mọ́. Ọdún 12 ti kọjá tí mo ti bẹ̀rẹ̀ ìtàn mi. Èmi òpìtàn lèmi, olùwádìí ìjìnlẹ̀ lèmi. Bàbá wa Láàfin Ọ̀yọ́ sì ń bẹ tí mo fi ń sọ. Ìgbà tọ́rọ̀ ṣẹlẹ̀ ńgbà náà, àwọn èèyàn pé ààfin bàbá kàn fáwọn pé bó ṣe rí nù. Olórí gbogbo ogun ilẹ̀ Yorùbá wá ní Báṣọ̀run. Báṣọ̀run Ọ̀yọ́ lọ lórí ogun gbogbo ilẹ̀ Yorùbá. Nígbà tẹ̀tí láàpín gbogbo àwọn ẹ̀ṣọ́ ìgan sí abẹ́ àwọn Ọ̀yọ́ Mèsì mẹ́wàá mẹ́wàá ọ̀hún, àṣẹ yọ̀mọ̀ jáde lé abẹ́ wọn. Èyí tí Ọ̀yọ́, torí pé ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ àwọn sẹ́nétọ̀ l'Àbújá ni kí n fi ṣàpèjúwe. Sẹ́mi pé gbogbo nǹkan tí iléeṣẹ́ ológun ọba ṣe, tí gbogbo ọba rí táàrí ọba buwọ́lù, àwọn sẹ́nétọ̀ yìí gbọ́dọ̀ mọ̀ sí. Bí wọ́n bá mọ̀ sí, wàhálà dé.
Ti wọ̀ níta gbangba, ó pẹ́lẹ̀, ó forúkọ yìí.
Ṣùgbọ́n nígbà tí jíjẹ oyè Kakanfò bá a ṣe ń jẹ wọ́n bọ̀, bá a ṣe ń jẹ wọ́n bọ̀, ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ Kakanfò, àwọn èèyàn wọ́n máa ń ṣe àṣìṣe ọ̀pọ̀lọpọ̀ ìwádìí ìjìnlẹ̀ la ṣe, wọ́n máa ń pè ní kòkòrò gángan, ẹlòmíì lè ní kọ́kọ́rọ́ gángan, oríṣiríṣi làwọn èèyàn máa ń pè. Ṣùgbọ́n ìtọ́dájú ni wípé kòkòrò ìgàngàn, kòkòrò ìgàngàn ọmọ ilẹ̀ Ìbàràpá ni. Ìbàràpá kan náà tó ti wá ní Lákanlẹ̀ ti wá, torí ńgbà tí wọ́n lọ sí ogun Ìpẹ́rù, tí àwọn Ẹ̀gbá fẹ́ kó Ìpẹ́rù, wọ́n ní ká kódè ká kó Ìpẹ́rù ní Ìbàràpá rugi mú ẹ̀dín ni wọ́n fi ń bú Lákanlẹ̀ ńgbà náà. Kòkòrò ìgàngàn, kòkòrò àlàjẹ́ ni kòkòrò, òun sì nìkan kọ́ ní àkọ́kọ́ jẹ́ Kakanfò. Kèésò ní ẹni àkọ́tí ọ̀kọ́ lo àlàjẹ́ gẹ́gẹ́ bí orúkọ. Kúrúmí fúnra rẹ̀ orúkọ àbíkú ni. Ká tó wá sọ Améèpo, kì í sorúkọ rẹ̀, orúkọ oyè tiẹ̀ tẹ́lẹ̀ ní Améèpo, orúkọ tí wọ́n yá àti bàbá rẹ̀ sọ́kọ̀ ọ̀hún, torí pé ẹkùn Èpo ni ló ti wá, tí Ìwó gbogbo àwọn Ìwó wọn wà lára ẹkùn Èpo.
Bàbá yín láti ogun bàrà bọ́ọ̀lẹ̀, ogun àjàwé.
Ṣùgbọ́n kòkòrò ìgàngàn yìí, ẹ rí i pé mo sì ń bọ̀ o ní apá kejì. Mo fẹ́ ṣàlàyé àwọn Kakanfò tí wọn ò jẹ́ Kakanfò sí ìlú abínibí wọn. Ẹ rí nígbà tí mo sọ yìí pé tí mo kọ orúkọ àwọn Kakanfò, mo wá kọ MKO Abiola Ìkẹjà. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè mí wípé Ìkẹjà bó ọmọ Ẹ̀gbá lábẹ́òkúta ni. Mo mọ̀ ṣé mo ní mi ò mọ̀ ni, àmọ́ kò jẹ́ sí Abẹ́òkúta, Ìkẹjà ló jẹ́ sí. Ìbà Gani Adams náà jẹ́ sí Arigidi Àkókó kọ́ ló jẹ́ sí Àkókó ìní Ìbà Gani Adams, àmọ́ kò jẹ́ sí Àkókó, ó jẹ́ sí Ìkẹjà ni. Ibi tí wọ́n bá jẹ́ sí, kìí sì ṣe àwọn méjèèjì ní àkọ́kọ́. Irú ẹ̀ ní ti kòkòrò ìgangan yìí, ṣùgbọ́n Ìwòyè ńlọ jẹ́ sí. Ìwòyè tó jẹ́ sí Ìwòyè yìí, ó ti bá ilẹ̀ Benin Republic lọ lónìí. Mo sì ń bọ̀ ńbẹ̀ ní apá kejì, mò ń bọ̀ ńbẹ̀.
Igúnnugún tó balẹ̀ lójú orí, àkàlàmàgbò tó balẹ̀.
Aláàfin Àjàgbó ń ló fi jẹ́. Lẹ́yìn tiẹ̀ ni Ọ̀yátọ́pẹ́ jẹ́, Ọ̀yátọ́pẹ́ jẹ́, Ọ̀yátọ́pẹ́ jẹ́ Kakanfò. Lẹ́yìn Ọ̀yátọ́pẹ́ ni Ọ̀yátọ́pẹ́ jẹ́, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni Ọ̀yátọ́pẹ́ jẹ́ oúnjẹ Kakanfò.
Ọ̀kan máa lọ ọdún balẹ̀, ọ̀kan máa tó ní aráyé wá, ọ̀kan yòókù lókè léèlé, kẹ́lẹ́kẹ́ torí rẹ̀ ń wòran.
Àjàṣẹ́ ni Ọ̀yátọ́pẹ́ jẹ́ Kakanfò sí. Lẹ́yìn Ọ̀yátọ́pẹ́, Ọ̀yá bí ọmọ rẹ̀ ó jẹ́. Mo rò pé ẹ gbàgbé pé Ọ̀yá bí ni wọ́n ní ọ̀rẹ́yìn Ọ̀yá bí lọ́lẹ́yìn Basọ̀run Gáà. Ọ̀rọ̀ sì tó pọ̀ ńbẹ̀ o, àwọn klọ́ọ̀sì kan mẹ́bẹ̀ẹ́ta tó ti ṣe àwárí.
Ojú ọjọ́ jẹrí.
Àjàṣẹ́ náà ni ọmọ Ọ̀yátọ́pẹ́, òun ni òun Àjàṣẹ́ náà lòun náà jẹ́ sí. Lẹ́yìn ẹ̀ ni Adéta jẹ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbà yí pé àsìtò ń bẹ. Níjọba sì fẹ́ ṣàlàyé nípa àsìtò tí wọ́n ti torúkọ àwọn Kakanfò, ibẹ̀ lọ̀rọ̀ ó ti yé wípé àsìtò ń bẹ nípa Ọ̀yátọ́pẹ́ àti Ọ̀yábí, pé bí wọ́n ṣe jẹ́ tẹ̀léra wọn. Lẹ́yìn náà ni Adéta, tí ó ṣe pé Adéta ní Jàbàtà, òun náà jẹ́ ọjẹ́ Kakanfò.
Ó ti wọ̀ níta gbangba, ó pẹ́lẹ̀,
Lẹ́yìn ìgbà náà ni Ókù ti Jàbàtà, òun náà tó jẹ Kakanfò. Ẹ rí i pé bàbá sọmọ ibi táwọn èèyàn sọ pé àṣìṣe wà nù làwọn èèyàn fi sọ wípé kò tó lè dára wọn bẹ́ẹ̀, wípé Adéta ti jẹ́ kí Ọ̀yátọ́pẹ́ ó tó jẹ́, kí ó kù ọmọ tiẹ̀ náà tó jẹ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ ń bọ̀ ńbẹ̀ pẹ̀lú àlàyé, èyí sì mú àwọn ẹ̀rí wá, torí pé lọ́dọ̀ ìwádìí ìjìnlẹ̀ míì wọ́n gbà pé ó kù gangan ń ló kojú Basọ̀run Gáà. Àwọn àgbà míì ní rárá o, Ọ̀yátọ́pẹ́ títàn sọ náà ni ó kojú Basọ̀run Gáà. Ṣùgbọ́n ọdún àti ìgbà Iná ni a fi ṣàlàyé rẹ̀. Ọ̀rọ̀ ń bọ̀ ńbẹ̀ lọ́jọ́ iwájú. Ẹ ti mẹ́ta rí òpìtàn yín ń wo ẹ̀gbẹ́ ọ̀tún, ń wo ẹ̀gbẹ́ òsì.
Dẹ́dẹ́dẹ́ ni wọ́n fi ń wí pé.
Kákàǹfò márùn-ún tí a ti jẹ ní ṣáájú kó tó wá kan Àfọ̀njá láyà lọ́kọ̀ tó náà jẹ́ sí ìlú Ìlọrin. Àfọ̀njá ó jẹ́ sí ìlú Ìlọrin.
Ọmọ Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ ẹkùn.
Ní ìgbà tí Àfọ̀njá ń bẹ ní ayé, baálẹ̀ Ògbómọ̀ṣọ́ tí ń ṣe Tóyèjẹ Àkànní Alébíoṣù, òun ni Ọ̀tún Kakanfò. Ọ̀pẹ̀lẹ̀ ní ọ̀tún tẹ́lẹ̀, àmọ́ Ọ̀pẹ̀lẹ̀ kú nígbà tó gbógun lọ sí Ìgbòho, ìní Ọ̀pẹ̀lẹ̀ ti ṣàgbákò kú. Kìnní wà ní òsì Kakanfò Tóyèjẹ Àkànní Alébíoṣù, baálẹ̀ Ògbómọ̀ṣọ́. Baálẹ̀ là ń jẹ lÓgbómọ̀ṣọ́ ńgbà náà, torí gbogbo òlú tí wọ́n bá ti ń jẹ Kakanfò, wọn èèjọba ń bẹ̀ òkè lọ́mọ lámọ̀dájú. Gbogbo òlú tí wọ́n bá ti ń jẹ Kakanfò, wọn èé jẹ ọba ń bẹ̀. Ẹnikẹ́ni tí ó bá jẹ Kakanfò níjọ́un, baálẹ̀ ló gbọ́dọ̀ jẹ́, baálẹ̀ ló gbọ́dọ̀ jẹ́. Ọba yìí jẹ Kakanfò, baálẹ̀ ní máa jẹ́. Láti orí òsì Kakanfò Tóyèjẹ Àkànní Alébíoṣù Ògbómọ̀ṣọ́, ó di Ọ̀tún Kakanfò. Nígbà tí Àfọ̀njá kú tán, Tóyèjẹ Àkànní Alébíoṣù Ògbómọ̀ṣọ́ ó láǹfààní láti bọ́ sí orí àpèrè Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá.
Ẹ̀ṣọ́ Ìkòyí ọmọ akọrin. Igúnnugún tó balẹ̀ lójú orí, àkàlàmàgbò tó balẹ̀ ló jẹ̀dọ̀. Ẹgbẹ̀rún òkèlè tó balẹ̀ ó jẹ̀kọ́ akọni. Igúnnugún ní gbẹ̀bọ̀ ìbálò ayé, àkàlàmàgbò ní gbẹ̀bọ̀ ìbálò ọ̀run. Tànàtànà ní gbẹ̀bọ̀ orí.
Tá bá wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìgbà tí Àfọ̀njá fi máa wàjà, a rí i pé a ní Basọ̀run kan tó lágbára nígbà náà. A máa ń porúkọ Basọ̀run yìí ní Basọ̀run Àṣàmú. Ẹ̀foríjì mi. Basọ̀run Àṣàmú yìí burú púpọ̀, kódà tí ẹ̀ burú ju ti Basọ̀run Gáà lọ. Ṣùgbọ́n tó ṣe mí ní àánú ni wípé Basọ̀run Gáà làwọn èèyàn pariwo, wọn ò pariwo Basọ̀run Àṣàmú. Olóṣìkó balẹ̀ Yorùbá débi tá a dé. Ẹ jẹ́ àjọ wòye Aláàfin tí Basọ̀run Gáà pa, ẹ jẹ́ àwòye Aláàfin tí Basọ̀run Àṣàmú pa. Basọ̀run Gáà ló pa Aláàfin Lábísí, Basọ̀run Gáà ló pa Aláàfin Àwọn bí ojú, Basọ̀run Gáà ló pa Aláàfin Agbólúajé, Basọ̀run Gáà ló pa Aláàfin Májòógbé. Basọ̀run mẹ́rin, Aláàfin mẹ́rin ńlọ́pa. Aláàfin mẹ́rin ni Basọ̀run Gáà pa kí Aláàfin Abíọ́dún Adégoólú tó sì karùn-ún tó fi jẹ kó tó wá rẹ́yìn tiẹ̀ náà. Ẹ wá já lọ síbi tí ọ̀dọ̀ Basọ̀run Àṣàmú. Basọ̀run Àṣàmú ìlọ́rẹ́yìn Aláàfin Abíọ́dún Adégoólú fúnra rẹ̀. Sáà gbàgbé pé ọdún bẹbẹ àti àwọn ète tọrọ mọ́ ọ̀rọ̀ bọ̀ ń bẹ̀ lọ́jọ́ iwájú. Aláàfin Aólẹ̀, Basọ̀run Àṣàmú ló gbé igbá sọwọ́ sí pé kó ṣe bí ọkùnrin kó sígbá wò. Sẹ́ńdẹ̀ Aláàfin Adébọ̀ ńkọ́? Adébọ̀wálé, Basọ̀run Gáà ìlọ́rẹ́yìn rẹ̀. Máàkù ńkọ́? Basọ̀run Gáà ló pa á, Basọ̀run Àṣàmú ló pa á, ó di mẹ́rin. Májòótú, Basọ̀run Àṣàmú ló pa á. Amódò ńkọ́? Basọ̀run Àṣàmú ló pa á, ó di mẹ́fà. Kí Aláàfin Olúewu kó tó wá lọ pe àwọn Ìbàrùbá wá, àwọn Ìbàrùbá ló bá pa Basọ̀run Àṣàmú. Torí ńgbà táwọn Ìbàrùbá dé, wọ́n ní láti lé ọ̀sá wọlé rẹ̀. Aláàfin Olúewu wá ní mò ń lo ogun o, tẹ́ ẹ bá lè jẹ́ ọ́sá lọ, ọ̀ràn dé, mò ń bọ̀ wá dájọ́ rẹ̀. Àwọn aráalé rẹ̀ wọ́n lù ú pa fúnra ara wọn pé mọ̀ kó bá wa, má jẹ́ káláàfin ọjẹ́ lé wa ru, má jẹ́ ọjẹ́ lé wa run. Ẹ rí wípé Basọ̀run Àṣàmú ọ̀pá láàfin mẹ́fà, Basọ̀run Gáà pa láàfin mẹ́rin. Ẹ rí pé mo ti sọ ní pé kì í ṣe gbogbo Aláàfin ló fọwọ́ rọrí kú. 10 ní nínú àwọn Aláàfin, mo rò pé 42 kọ́ láláàfin tá a ti jẹ báyìí. Ẹ̀já wo àwọn míì ó tún kú o, bẹ̀ 10 ní tá a kọ́kọ́ lè dákọ. Pípa wọn máa ń pa àwọn Aláàfin. Yorùbá ọ̀gbádùn mọ́ bíjà Yorùbá méje Yorùbá ó tì ọ́, àwa mọ̀ tán. Ibi ni Yorùbá fi máa ń san fún olóore. Ará Ìlọrin òfin sanre ìtàn lọrin ọ̀padà.
Èrò ọ̀run ọ̀gbọ́dọ̀ fẹ́ kòtò. Èrò ọ̀run ọ̀gbọ́dọ̀ fẹ́ kòtò. Àti àgbòmù kọ́pẹ̀ ní ìlú bí ọ̀run ṣe jẹ́ Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ akọrin.
Májè ó tú tọ́jẹ lẹ́yìn ìgbà tí Mákù Tó wàjà ìlọ́wọ́ àfi Tóyè jẹ Àkànní Alébíoṣù Ògbómọ̀ṣọ́, òun ló fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, òun ló fi jẹ Kakanfò. Mo rò pé iná yìí yóò fẹ́ gbé kíní wa tá à ń lò, ẹja lo ẹja change dimension gbà náà, iná yìí ò fẹ́ gbé. Òun ló fi jẹ Kakanfò, òun ló fi jẹ Kakanfò Májòótú, òun ló fi jẹ Kakanfò.
Igúnnugún tó balẹ̀ ló torí, àkàlàmàgbò tó balẹ̀ ló jẹ̀dọ̀.
Nígbà tó rí báyìí, a ti rí i pé Àfọ̀njá ó ní Kakanfò kẹfà, Tóyè jẹ Àkànní Alébíoṣù Ọ̀tún Kakanfò tó tún ṣe baálẹ̀ Ògbómọ̀ṣọ́, ó ní Kakanfò keje. Ṣùgbọ́n àsìkò tá à ń sọ yìí, ìlú ẹ Yorùbá ò rójú, gbogbo àwọn èèyàn ti gbìyẹ́, àwọn òsì Aláàfin Ọ̀yọ́ mọ́. Ẹ lọ wo ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá àti lẹ́yìn ikú Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá, mo sọ ogun tó ṣẹlẹ̀ fún wa ńgbà náà. Èyí yìí ọwọ́ ajá yìí pé àṣẹ ọ̀wá láti Ọ̀yọ́. Ẹ rí i pé kí Aláàfin Abíọ́dún Adégoólú tó dé, ẹ wo ìgbà tí Basọ̀run Gáà ń da Ọ̀yọ́ láàmú, tọ́pa Aláàfin Lábísí, àwọn bíi ojú Agbólú Ajé májòógbé, tọ́pa Aláàfin mẹ́rin. Ẹ rí i pé ọ̀sẹ̀ ńlá ni ó ti máa ṣe ìjọba. Irú ẹ̀ nígbà táwọn ológun bá gbàjọba, tẹ́ ń ṣe kú, tẹ́ ń dìtẹ̀ gbàjọba, tẹ́ ń láwọn olóṣèlú kù sẹ́mọ̀ pé ìlọ́ba Nàìjíríà la fi dẹdun arinlẹ̀, la fi wà nípò ẹ̀yìn. Aláàfin Abíọ́dún Adégoólú wá, òun wá tú gbogbo kínní ń ṣe padà. Kí Basọ̀run Àṣàmú àtọmọ rẹ̀ Adésínà, ọ̀tọ̀ ọmọ rẹ̀ Adésínà pé ìwọ ló jẹ́ Aláàfin lẹ́yìn rẹ̀. Nígbà ọ̀tàn tán tí yóò pa bàbá rẹ̀, wọ́n ní Adésínà gẹ́gẹ́ bí àṣà àrẹ̀mọ gbọ́dọ̀ bá ọba kú ni. Àṣàmú yìí lọ́wọ́ wà ń bẹ̀, òun ló pa Aláàfin Abíọ́dún, ọlọ́pàá ọ̀sẹ̀ tí Aláàfin Abíọ́dún ti tún ṣe, òun ló tún pa Aólẹ̀, ó di méjì. Sẹ́mọ̀ pé mẹ́rin tàkọ́kọ́, Àṣàmú ló pa Aláàfin Adébọ̀wálé, Àṣàmú ló pa Ṣọ̀ún, Àṣàmú ló pa Mákù, ó di mẹ́rin. Òun ló pa Májòótú, ó di márùn. Òun ló pa Mọ́dó, ó di mẹ́fà. Àmọ́dò tó pa yìí kọ́lú ewo tó wá pa. Ẹ wo láàrin ìgbà yùn tẹ̀mí àwọn Aláàfin Ògùn tìlú Òró tó gbé wàhálà ni wàhálà ni, ó wá ti dín ọlá Ọ̀yọ́ kù. Èyí wá jẹ́ kí àwọn ìlú tí ń bẹ lábẹ́ wọn kí wọ́n lè dìde ọ̀tẹ̀ òmìnira. Báwa náà ti níjọba lókè ní ìsìn tí ọ̀gbádùn ìlà àwọn tẹ́rọ́rìsì, báńdíìsì, kidnapping, gbogbo ẹ̀ ló wá jẹ́ ó gbilẹ̀ tí ò sí àṣẹ, tí ò sì sí pé iléeṣẹ́ ológun kí wọ́n kápá wọn. Nǹkan ìjà tí ń bẹ lọ́wọ́ àwọn ọ̀daràn ju ti iléeṣẹ́ ọlọ́pàá tó lógun lọ. Bí nǹkan ṣe rí nílẹ̀ Yorùbá ń gbà náà náà nu. Eléyìí wá fún ẹnìkan, ọba lòun, òun èé ṣe baálẹ̀, òun ni Oníkòyí ọmọ ẹrù Ọfà.
Ẹ̀tọ́ Ìkòyí ọmọ agbọ̀nrín. Ọmọ ọba ìdímọ̀pàdé àtòrìmọ́ láwòjí nílé ìyè kan bá bẹ́ yín ọmọ omi sá dáradára.
Oníkòyí ńgbà náà, òun náà wà lára àwọn pẹ̀lú àwọn Àfọ̀njá tí wọ́n jọ gbìyẹ́ páwọn ò sin Aláàfin mọ́. Ṣé ẹ gbàgbé pé Oníkòyí ni Àfọ̀njá ránṣẹ́ sí nígbà táwọn Fúlàní fẹ́ pa tó ti gbọ́, tóníkòyí ń palẹ̀ ogun mọ́ tí kàn ń jó tí ń lùlù tí ò lọ jẹ́ pé rẹ̀. Nígbà tí Tóyèjẹ́ wá jẹ Kàkànfò, ìlú kan wá ń bẹ tá à ń pè ní Gbógún.
Ọmọ ikúrukú orí àgó, ọmọ àkàrà tí ń bẹ lọ́rùn òsè, ọmọ tẹ̀sẹ̀rẹ̀ orí ìrókò, ọmọ kánnakánná orí oró, ẹ̀tọ́ Ìkòyí.
Ẹdun ńlá kọ́ ní ibẹ̀ nílùú Gbógun, Ẹdun ni akọni ibẹ̀. Ẹdun yìí, Oníkòyí Adégún ńlọ́wọ́ àfi jẹ Kàkànfò lásìkò ìgbà náà. Tóyèjẹ́ tí Aláàfin tó fún Májòótú tó fún ní Kàkànfò, ó ti juwọ́lẹ̀ ìpètò ìwọ Aláàfin ni màá sìn o, ń sì dáàbò bo ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ńgbà náà Oníkòyí Adégún ọ̀nbà lọ́rin ṣe. Gbogbo àwọn Tóyèjẹ́ náà wọ́n ti bá lọ́rin ṣe tẹ́lẹ̀ o, tẹ́jọ́ ń kógun jalẹ̀ Yorùbá. Àmọ́ òun wá ronú tiẹ̀, ó pàwàdà, Aláàfin sì fún ní Kàkànfò láti dáàbò bo ilẹ̀ Yorùbá pẹ̀lú àdéhùn wípé gbogbo àwọn ìlú pátá ló gbà padà, gbogbo ilẹ̀ padà sí abẹ́ Ọ̀yọ́. Lẹ́yìn bá ti padà tán, á sì jagun, á lé àwọn Fúlàní kúrò ní Ìlọrin. Ṣùgbọ́n Adégún Oníkòyí, ọba Adégún Oníkòyí, òun èsè baálẹ̀, ọba ni o. Ó ju baálẹ̀ Ògbómọ̀ṣọ́ lọ, torí pé baálẹ̀ l'Ògbómọ̀ṣọ́. Adégún, Àrẹ̀sà, Olúgbọ́n, àwọn wọ́n ju kí lorúkọ ẹ̀ lọ o. Ó tún kù àwọn mẹ́rin ni, ó kù kan tí mi ìrántí, torí gbà wọ́n fẹ́ form alliance pẹ̀lú Ọ̀rànmíyàn gan, ó kù ìkan tí Ọlọ́run bá ní kí n rántí. Oníkòyí, Àrẹ̀sà, Olúòjé, Olúòjé ń bẹ́nu wọn. Sáàmù pé mẹ́rin ni wọ́n. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin, àwọn ni wọ́n jọ form alliance pẹ̀lú Ọ̀rànmíyàn tí wọ́n fi gbé Ọ̀yọ́ dúró nípìnlẹ̀. Odidi ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀ lórí èèyàn. Àwọn tá a sì yàn nínú wọn àti ìlú míì, ìlú mẹ́ta míì tún ń bẹ, àmọ́ àwọn ò lágbára tó wọn. Ńlá ti form tá à ń pè ní Ọ̀yọ́ Mèsì, láti form tá à ń pè lọ́yọ́ Mèsì. Ọ̀rọ̀ bèmí ìwádìí ìjìnlẹ̀ yàtọ̀ sáà lọ. Adégún Oníkòyí náà lágbára, òun ló wá lọ create Kàkàǹfò ayédèrú láti fi dalẹ̀ Yorùbá rú, ìyún ẹdun táyìn máa ń kà mọ́ Kàkàǹfò. Ọ̀dà o, Àfọ̀njá ní Kàkàǹfò kẹfà, Tóyè jẹ́ Àkànní Alébíoṣù Ògbómọ̀ṣọ́ ní Kàkàǹfò keje. Lásìkò tí Tóyè jẹ́ Àkànní Alébíoṣù Ògbómọ̀ṣọ́ ń bẹ, tálàáfin Májò tún fi jẹ́ Kàkàǹfò, iná ní Adégún Oníkòyí fi ẹdun tó fi jẹ́ Kàkàǹfò, ẹdun ìlú Gbógun tó fi jẹ́ Kàkàǹfò. Ṣe ti rí báyìí? Ilé ọjọ́ pé tẹ́ bá lọ wo ìwé Reverend Samuel Johnson ní ojú ewé 210, 210, ó ṣàlàyé ń bẹ̀. Reverend Samuel Johnson náà ṣàlàyé ń bẹ̀ wípé Kàkàǹfò méjì ní ń bẹ nígbà náà, pé èyí tí kíní create, fake one tí Adégún Oníkòyí create, Ààrẹ Ọ̀nà Kakanfò ayédèrú tó dálẹ̀. Ṣùgbọ́n Ààrẹ Ọ̀nà Kakanfò tá a dira fún, tó wọ̀pẹ̀ bí tó ṣètùtù Kakanfò tó jẹ́ ojúlówó, òun ni Kakanfò tí Àkànní Alébíoṣù Tóyè jẹ Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n òye kan bẹ ní Ìkòyí tí wọ́n máa ń jẹ tó lágbára lórílẹ̀ Ìkòyí, ó yàtọ̀ sí ti Kakanfò. A máa ń pè ní Ààrẹ Ọ̀nà. Ààrẹ Ọ̀nà èyí tó yẹ kí Oníkòyí ó fún Ẹdùnnú Ààrẹ Ọ̀nà, àmọ́ ní lọ́jọ́ tó ti pẹ́ ṣàṣàkún, torí Ìkòyí náà, ọ̀rọ̀ pọ̀ lórí Ìkòyí gan-an, ìtàn pọ̀ lórí ẹ̀ nípa pé à ń gbèlú, wàhálà ń dé, ṣe gbogbo ẹ̀. Àwọn ti níyùn ti pẹ́. Ààrẹ Ọ̀nà, ẹ rí i pé nílẹ̀ Yorùbá, àwọn kan náà máa ń lo jagun ọ̀nà. Ọ̀nà ìní rank tó ga jù, jagunà ọ̀nà. Tẹ́ bá lọ sílẹ̀ Ẹ̀gbá, àwọn ọ̀nà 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 ń bẹ. Rank tó ga ní nílẹ̀ Yorùbá. Ẹ bá ti jẹ́ military, jagun ọ̀nà, wípé gbogbo ọ̀nà, ibi gbogbo lọ́gba lágbára, gbogbo ọ̀nà ló gbà á. Yorùbá ń dè ìdíwánu tó ṣe wípé ẹ̀dùn yìí, Adégún Oníkòyí ló create ẹ̀, kìí ṣe ojúlówó Kakanfò. Ìdí nù ní pé ọ̀dà ọ̀tá la fẹ́ gbé sí nọ́mbà 7 nínú Tóyè jẹ Àkànní Alébíoṣù tí Aláàfin Májò tún fi jẹ àti ẹ̀dùn tí Oníkòyí fi jẹ, tí wọ́n sì jọ lo sáà kan náà. Kódà wọ́n jọ jagun, tẹ́jọ́ tó jọ fèsì ara wọn. Kìí ṣe wípé wọn ò bára wọn láyé, wọ́n mọra wọn. Ẹ̀dùn àti Tóyè jẹ Ògbómọ̀ṣọ́ Kakanfò, wọ́n jọ mọra wọn, tí wọ́n sì tún jọ jagun. Ẹ wá sẹ́yìn náà ti rí báyìí. Ìní pé ọ̀tọ̀ ni àlọ́, ìwádìí ìjìnlẹ̀ tó bá di bí ìtàn, ẹ béèrè, á ṣàlàyé, á sì mẹ́rin ẹ̀ wá.
Olúkòyí ní òun ò tí ì dójú orí bàbá òun tó bí òun lọ́mọ. Wọ́n wá gbé Olúkòyí, ó di wọ̀ nídìí Èrùwà. Wọ́n bá làwọn fún Olúkòyí mọ́ o. Àgbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ Olúkòyí sùn bí àtàrí Olúkòyí sì tún bẹ dẹ́dẹ́ tán. Wọ́n fi ń wí pé Èrùwà nílé agbọ̀n yìí.
Àwọn àgbà wa ní kí nìdí tí Ẹdun fi tí tó Adégún ọba Ìkòyí tó fi fi Ọ̀pẹ̀lẹ̀ jẹ Kakanfò. Àkọ́kọ́, Ọ̀pẹ̀lẹ̀ Ẹdun jẹ́ Kakanfò. Ọ̀pẹ̀lẹ̀ ló bí Ẹdun, Ọ̀pẹ̀lẹ̀ ní bàbá rẹ̀, àmọ́ òun ti kú. Ọ̀pẹ̀lẹ̀ lágbára, kódà ọmọ ba Àfọ̀njá lẹ́rù ńgbà náà pé láti lè jẹ́ pé ẹ̀sìn tẹ́ ẹ̀ bá gbàgbé Ọ̀pẹ̀lẹ̀ yìí, bàbá Ẹdun, iná wọn jọ dìtẹ̀, gbogbo wọn wọ́n jọ rẹ́yìn Aláàfin Aólẹ̀ pẹ̀lú Basọ̀run Àṣàmú. Wọ́n jọ dìtẹ̀, wọ́n jọ rẹ́yìn Aláàfin Aólẹ̀ ni. Ọ̀tẹ̀ yìí ló ní Ìkòyí ń continue, lòun tó ń tẹ̀síwájú nínú ọ̀tẹ̀ yìí, ó ń tẹ̀síwájú nínú ọ̀tẹ̀ yìí tiẹ̀. Lẹ́yìn ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ wọn ọjà ti jẹ wọ́n, kíní ti wálé ń tiẹ̀, Tóyè jẹ Àkànní Alébíoṣù, ó ti jẹ́ Kákàǹfò. Ẹ máa dé o. Láti lè wá mọ Kàkàǹfò tó jẹ́ ojúlówó nù àwọn méjèèjì, Tóyè jẹ́ Àkànní Alébíoṣù ló kó gbogbo Yorùbá lọ sí ogun Ògèlè. Ogun Ògèlè yìí, ọjà jẹ ilẹ̀ Yorùbá. Tóyè jẹ́ Àkànní Alébíoṣù àti gbogbo ogun Yorùbá, wọ́n sá, ọjà jẹ wọ́n. Àwọn tẹ́ máa ń sọ pé tí Kàkàǹfò tí ó bá ti ṣẹ́gun yóò lọ kú, Tóyè jẹ́ Àkànní Alébíoṣù ńjọ́ náà o, kò kú o, kò kú ńjọ́ náà. Lẹ́yìn ìgbà náà, Tóyè jẹ́ Àkànní Alébíoṣù lábẹ́ àṣẹ Aláàfin Ọ̀yọ́ iná ló tún kó gbogbo Yorùbá lọ sí ogun mùgbámùgbá. Ìlọrin wọ́n bá jà o, wọ́n fẹ́ fi gba Ìlọrin ni o. Ṣùgbọ́n àwọn alábọ̀dé bíi Oníkòyí wọn ò jogun ọ̀sẹ́. Tóyè jẹ́ Àkànní Alébíoṣù ló kó Yorùbá lọ. Ẹdun àti ọba Oníkòyí, àwọn sì ń ṣe ègbè fún Ìlọrin. Ṣe ti rí báyìí pé ayédèrú Kàkàǹfò ni? Ogun ti mùgbámùgbá yìí ó léwu débi wípé Ọlọ́fà táàfin lè mọ ẹ̀rí Ọlọ́fà àti gbogbo ìlú Ọ̀fà tó fi mọ́ olórí ìlàrí rẹ̀. Ọlọ́fà sì ní ìlàrí kan, Àṣegbé là ń pè tán bọ̀ lọ́jọ́ iwájú. Àṣegbé ìní níta wá sọ nípa àwọn tọ́lọ́ ń fún ní ọgbọ́n àti òye àti làákàyè nílẹ̀ Yorùbá méjì. Àṣegbé òsì ọmọ àtòlú, ó sì mọ ète púpọ̀, ọmọ bá a ṣe lè yanjú nǹkan tí nǹkan bá fẹ́ dojúrú, ọmọ ète bá a ṣe lè yí ogun padà. Nígbà bá fẹ́ sọ̀tàn Àṣegbé Ọlọ́fà, ìlàrí Ọlọ́fà, èyí ló wá fún Àṣegbé Ọlọ́fà àti tó fi gbọ́ ọ̀gá rẹ̀ Ọlọ́fà níyànjú wípé ẹja sá lọ sí Ìkòyí. Ìkòyí abẹ́ òun bá Ìlọrin ṣe, ìlú Ìlọrin ni, ọ̀rẹ́ Ìlọrin ni, ẹja sá lọ ọbẹ̀. Ìdínú tí ó fi lè sá lọ sí, tí Ọlọ́fà fi lè sá lọ sí Ìkòyí, torí wípé Ẹdun àti Oníkòyí ọ̀rẹ́ Ìlọrin ni wọ́n. Torí pé Ọlọ́fà ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Ọ̀nà Kakanfò Tóyèjẹ ní ogun mùgbámùgbá. Torí pé nǹkan fi pogun ní mùgbámùgbá ni wípé ìgbá èso ìgbága ní ẹ̀gì kọ́lẹ̀ ń pè ní àti Ọlọ́rin àti ogun Yorùbá ní kálukú ń jẹ. Torógun Ògèlè tó ṣáájú, gbogbo òrè oko làwọn jagunjagun ti jẹ tán, èyí tán ti finá sí kí wọ́n tó. Àwọn sọ pé táwọn bá ní pé káwọn lọ sáré lọ kálọrin mọ́ kí nǹkan èrè ìkéré kó tó dé, àwọn náà ló ń jẹ tí wọ́n pèsè. Ó wá di pé ìgbà ló ń kálukú ń wá jẹ́ kí àtàwọn èso tí wọ́n bá dá fi pè lógun mùgbámùgbá.
Nínú Olúkòyí, akọni bí wọn ló ti tọ́, bẹ́ẹ̀ ni ọfà ni wọ́n wọn, àkàkàǹfò ni wọ́n fi dẹsẹ̀ yìnyín ọmọ wọn, orí tẹ́rẹ́ ni wọ́n fi ń sọ yín lórúkọ.
Ogun tó tún wá tẹ̀lé ní ogun Pamọ̀. Ogun Pamọ̀ yìí, agbègbè ibi tí wọ́n pàgọ́ sí ní ogun Pamọ̀ tó wá di ogun láàrin Tóyèjẹ Àkànní Alébíoṣù, Ààrẹ Ọ̀nà Kakanfò Ògbómọ̀ṣọ́, àti Ẹdun àti Oníkòyí. Ogun yìí wá pàwá dìjà pé ẹ wá àrífín leléyìí, Kakanfò gbọ́dọ̀ pé méjì nílẹ̀ Yorùbá. Inú wa bí, inú bí Tóyèjẹ Àkànní Alébíoṣù Ògbómọ̀ṣọ́. Ó wá wá ìrànlọ́wọ́ ẹnìkan, ọ̀rẹ́ Àfọ̀njá ni, ó wà nílọrin lókè Súnà là ń pè ní Sọlágbẹrú. Nígbà tá à ń sọ yìí, Ìlọrin ti bọ́ sọ́wọ́ Abdulsalami ọmọ Alimi. Ìní Emir Abdulsalami lọ́kọ́ jẹ emir nílọrin. Alimi ò jẹ emir torí Alimi ti kú ṣáájú ká Àfọ̀njá ó tó kú. Ìtí ọ̀yọ́ pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀. Iná wá sígun, Emir Abdulsalami ló wá kó ogun Ìlọrin kún ogun ti Sọlágbẹrú. Ẹ lọ ran Tóyèjẹ Àkànní Alébíoṣù lọ́wọ́, òun lọ́wọ́ bá wa. Ṣé ẹ gbàgbé wípé ọ̀rẹ́ Ọ̀rẹ́ ilé Ìlọrin àti Ìkòyí o, ṣùgbọ́n Ìlọrin bá wọn ṣọ̀rẹ́ láti máa dá wàhálà alẹ̀ bíi tí Fúlàní ń bá yín ṣe, kẹ́ ẹ máa sọra yín di ọ̀tá tínú yóò sì máa dùn. Wọ́n ń kórè oko yín, minority ibi tó rí àwọn bàbá wa ò pé dé mọ́ lónìí, minority ń so lórí lé yín lórí. Ẹ wo gbogbo ojú ọ̀nà àwọn ará sẹ́hùn ayégún olómi tó lọ sọ́nà Ìjẹ̀bú, wọ́n fojú ọ̀nà wọn hàn wá láti 2019, wọ́n ti award rẹ̀, wọn ò ṣe. Èyí tí Alhaji Oríyọmí Hamzat ti fi hàn wá tẹ́ni wọ́n ṣe 10 kilometre, wọ́n ṣe 2 1 kilometre, wọ́n sì láwọn ti commission rẹ̀, gbogbo ẹ̀ ń bẹ. Àwọn náà wọ́n fẹ́ ṣe governor, àwọn náà wọ́n fẹ́ ṣe mínísítà, àwọn náà ni wọ́n fẹ́ ṣe kí lorúkọ ẹ̀ lónìí, àwọn ni wọ́n ṣe senator, honourable lónìí o. Ibi tó ní ìwà ò pé dénú. Wọ́n bá sì ti há owó fún yín tí yín ti ta ẹ̀ tó gbà ẹ̀ máa jójú ẹlẹ́yà kí láàrin ìlú. Ẹ̀ wá ń pariwo ọ̀nà ọ̀dà, ọ̀nà ọ̀dà. Ẹ̀ múra sí i. Ní táwọn Fúlàní ń ṣe nu. Nígbà tí Tóyèjẹ Àkànní Alébíoṣù títí ń bá wọn jà tẹ́lẹ̀, tẹ́ ti jọ jagun Ògèlè, tẹ́ ti jagun mùgbàmùgbà, tó wá lọ bá Sọlágbẹrú, Sọlágbẹrú lọ gbọ́rọ̀ rẹ̀ bá ẹ́míà, wọ́n tún wá jọ lọ gbé ogun bá Ìlọrin tí ń ràn wọ́n lọ́wọ́ tẹ́lẹ̀, tí ń sọ àwọn lọ gbógun bá Ìkòyí Adégún tí ń ràn wọ́n lọ́wọ́, wọ́n wá gbógun yìí lọ. Nígbà wọ́n gbógun yìí lọ, ogun yìí le. Sáì gbàgbé wípé Ọlọ́fà ọ̀nbẹ nílùú Ìkòyí, wọ́n fi ogun yí Ìkòyí ko. Ogun yìí le, Olúkòyí náà ń jà, Ẹ̀dùn náà ń jà pẹ̀lú rẹ̀, Kàkànfò tiẹ̀ òun náà ń jà pẹ̀lú rẹ̀. Kàkànfò ti di méjì, Tóyèjẹ lójúlówó, Ẹ̀dùn láyédèrú. Wàhálà ìwà pọ̀, wọ́n wá ti fẹ́ kó torí àwọn Fúlàní Ìlọrin pọ̀ tí Sọlágbẹ̀rú ló légun wá fún wọn, àáfàá lòun, wọ́n ti wá fẹ́ kó Ìkòyí. Àṣegbé Ìlàrí Ọlọ́fà ọwọ́ àlọ́bọ̀ Oníkòyí Adégún. Oníkòyí bòye ọ̀la wọn ò kó Ìkòyí. Oníkòyí lèmi náà mọ̀ àti ń wo ibi tá a gbà lọ lóru, ṣùgbọ́n bàbá o, kábíyèsí Oníkòyí o, a máa fi re sanre ni. Àwa èsè lọrin, ará Ìlọrin ni ò fi re sanre. Ìdí oríkì Ìlọrin nu, ará Ìlọrin ò fi re sanre. Ẹ má bínú bí ròmí ti jábọ́, ẹ̀jẹ̀ amú. Ará Ìlọrin ò fi re sanre, ìtàn Ìlọrin ò padà. Ará Ìlọrin ò fi re sanre, àwọn ò fi re sanre. Nígbà tó ṣòro fún wa lọ́fà, ibi ìlà kó àwọn èèyàn wa wá, ọ̀pọ̀lọpọ̀ lọ, ṣùgbọ́n ẹ gba odidi ọba lálejò. Tẹ́ ẹ bá yọ̀ǹda fún mi Oníkòyí, tábìlì ọmọ yìí padà, ẹ mọ̀ ṣẹ́gun Kàkànfò Ògbómọ̀ṣọ́. Bóò ló ṣe ṣe ẹ̀yẹ ẹ má bínú, ṣe é fún mi ní yọ̀ǹda? Mo fún ọ ní yọ̀ǹda. Àṣegbé oní àṣegbé Ọlọ́fà, Ìlàrí Ọlọ́fà, odidi ọba Láàfin Ọ̀yọ́ náà ṣe máa ń ní ìlàrí, iná ẹ̀nà Ọlọ́fà náà máa ń ní ìlàrí. Ọba àṣẹ̀ǹbáyé ni Ọlọ́fà o. Ọ̀fà ti wà ṣáájú Ọ̀yọ́. Ọ̀yọ́ ọjọ́ wo èmi ńgbà tó dùdú adé tó bí ọmọ tó bí ọmọ la rọ́ràn míyàn lóde. Ìmọ̀ká làwọn Ọ̀fà, ìmọ̀ká ìlà fi sọ fún wa gbà mo sọ̀rọ̀ kan tọ́pọ̀lọpọ̀ gbọ́. Mo ní ilẹ̀ Yorùbá, àwọn Òwu wọ́n pa àṣẹ dé ibi tá à ń pè ní ìpínlẹ̀ Kaduna lónìí. Ṣé wọ́n láṣẹ wo òde Borno tẹ́lẹ̀ ni? Sẹ̀tìmà tí Tinubu mú ní deputy rẹ̀, Fúlàní kọ́, Haúsá kọ́, Kànúrì, Borno ni. Àwọn ìran Yorùbá nù bí àwọn Gòbírí báwọn náà ṣe jára wa dọ́lọ́ ọ̀sẹ̀, àwọn bẹ́rù bẹ́rì bẹ́rì Sani Abacha kan náà bó ṣe burú tó, ara wa ni wọ́n. Ààrẹ Borno bẹ́rì bẹ́rì kan náà jọ ni wá. Ẹ má bínú ọ̀kàmílà ni, ẹ má bínú ọ̀kàmílà ni, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ọmọ tán. Fúlàní yàtọ̀, Haúsá yàtọ̀, àwọn tribe ń bẹ, ibi tó kálukú ti ń jáde ó yàtọ̀ síra wọn.
Ọmọ ẹrù ọfà. Lọ́jọ́ tí Olúkòyí kú.
Ìlàrí Ọlọ́fà lọ́wọ́ aránṣẹ́ lọ bá èyí tẹ̀ ń comment ẹ̀ ní bínú. Bàbá parí ètò ni màá kà ẹ mọ̀ pé mi ì fẹ́ kí kankan da ètò ní láàmú. Nígbà tí ó wá lọ bá Ìlàrí Ọlọ́fà ṣègbè, ó wá ránṣẹ́ lọ sí Ìlọrin ní òru.
Ó wá àwọn èèyàn tó mẹṣin gùn. Tàbá sì wo ibi tí Ìlọrin wà, ibi tí Ìlọrin wà sí Ìkòyí àti Ògbómọ̀ṣọ́ kò jìnnà. Tá a bá fi ẹsẹ̀ rin ìrìn Ògbómọ̀ṣọ́ sí Ìlọrin láàrin wákàtí 6, ìrìn ọkọ̀ kò wọ wákàtí 1, láàrin 30 ìṣẹ́jú sí 40 ìṣẹ́jú, 30 ìṣẹ́jú ní ìrìn ọkọ̀ lónìí. Pápá sì ni tó ṣe pé ó lè mú ẹṣin sáré dáadáa láti lè lọ. Nígbà tí oníṣẹ́ Ìlàrí Ọlọ́fà àṣegbé tó dé Ìlọrin, bàbá wa emir o, kákìyín o, gbogbo àwọn ẹ̀bùn ní o, ìlẹ̀kẹ̀, owó, nǹkan kan tá a kó wá ní aṣọ níta aṣọ ní pé bàbá wo Oníkòyí làwọn ti fara wọn jìnyín o, ẹ̀yin láàsìn. Emir Abdulsalami ní kí àlékún yín ní ẹ̀wọ̀n sin àwa, ẹ̀yin èèyàn mi, ẹ̀wá ẹ̀wá nínú Oníkòyí àti Ògbómọ̀ṣọ́, èwo ni tí àwa bá gbà, èwo ló lóṣùwọ̀n? Bàbá wa, àwọn Yorùbá ti bẹ láàfin o, bàbá wa emir lọ ni o, ṣéwù ṣéwù ṣéwù, Ìkòyí ni o, ọba lóníkòyí. Sẹ́lẹ̀lẹ̀ ìtọ́jẹ Kakanfò baálẹ̀ ni, tóun bá kú ọmọ rẹ̀ ò lè jẹ́ Kakanfò, bí ọba tiẹ̀ jẹ́ ọmọ rẹ̀ ó tún lọ tòní. Ṣùgbọ́n Oníkòyí ọba lòun ọ̀jẹ̀, ìlú tí sì ń bẹ lábẹ́ rẹ̀ pọ̀ táwọn ọmọ rẹ̀ ọmọ jẹ. Emir wa ránṣẹ́ lóru náà lọ ránṣẹ́ lọ sí àgọ́gun tí Sọlágbẹrú wà. Sọlágbẹrú, ó ti di èèwọ̀ o, ẹ gbọ́dọ̀ kó Ìkòyí o, ẹ̀tú àgọ́gun tẹ́ wà ní pamọ́ ẹ̀túká. Ṣé mo rò pé ń dé o, ẹ máa dé o, ẹ máa dé o. Ṣé ẹ mọ̀ pé Sọlágbẹrú gbé ogun wá láti wá ṣàtìlẹ́yìn fún ọ̀rẹ́ rẹ̀ Tóyèjẹ? Ìdí tí Sọlágbẹrú sì fi wá ní pé Oníkòyí ọ̀gbà òun gẹ́gẹ́ bí ọ̀gá, pé à bó ṣe ń wárí fún emir lọ́nà gbọ́dọ̀ mọ wárí fèmí náà. Ó ti gbàgbé pé ó ti ta ẹ̀tọ́ rẹ̀ fún àwọn Fúlàní lọ́jọ́ sí nígbà tí ó ṣàtìlẹ́yìn fún Àfọ̀njá. Emir Ìlọrin wá ń rán iṣẹ́ lórí oníṣẹ́, àní máa bọ̀ ńlẹ̀ tú àgọ́kà máa bọ̀. Apá kan ní iṣẹ́ 5, apá kan ní iṣẹ́ 10 lọ́rán. Nígbà tó di pé Sọlágbẹrú ọ̀fẹ́ gbọ́, ọwọ́ aránṣẹ́ lọ sí àgọ́ pẹ̀tọ́ gbogbo ẹ̀yin ogun Ìlọrin tí bá ń bẹ ní àgọ́ Sọlágbẹrú, tó bá ṣe pé èmi emir Ìlọrin ilẹ̀ ọ̀gá yín, gbogbo yín mo pa yín láṣẹ, ẹ wọ inú Ìkòyí lọ, ẹ wọ inú Ìkòyí lọ pẹ̀lú oúnjẹ mi tí màá rán. Ẹ gbọ́dọ̀ dáàbò bo Ìkòyí, Sọlágbẹrú ò gbọ́dọ̀ kó. Báyìí ni gbogbo ogun emir lábẹ́ Sọlágbẹrú ni wọ́n ṣe sí lọ sí Ìkòyí. Ẹ wá wo nǹkan báyìí, gbogbo ogun Oníkòyí tó ti ń dúró tì wọ́n tẹ́lẹ̀ àtogun Ìlọrin, wọ́n wá jọ wá pawọ́pọ̀, wọ́n wá jọ bìlù Sọlágbẹrú àti Tóyèjẹ Àkànní Alébíoṣù. Nígbà Tóyèjẹ Àkànní Alébíoṣù ó sì lọ ogun yìí, ọwọ́ àtìlẹ́yìn ọba Olúwo, ọwọ́ àtìlẹ́yìn Tìmí Ẹdẹ, ọwọ́ àtìlẹ́yìn àwọn ọba míì bíi ọba Ẹ̀rìn. Ìdínú tí Ẹ̀rín fi fọ́, torí pé ọba Ẹ̀rìn ó kú lógun yìí. Nígbà táwọn Oníkòyí ya bò wọ́n, Tìmí Ẹdẹ kú, Tóyèjẹ Àkànní Alébíoṣù ọgbà ọgbẹ́, ọgbẹ́ ńlọpa, ọgbọgbẹ́ wọn ò rí mú, ṣùgbọ́n ọgbọgbẹ́ ọgbẹ́ ńlọpa Tóyèjẹ Àkànní Alébíoṣù. Ibi tó gun burú dé, rọtìrọtì ìtìjú rẹ̀ àtọgbẹ́ ọkàn ní Sọlágbẹrú bá dé Ìlọrin padà. Kí emir Abdulsalami ó tó ní ẹ̀hẹ́n níta ń wádé apilẹ̀ tí fẹ́ mọ̀ pé Yorùbá ìjọ kò rí yín ó pè é, tá a bá fẹ́ lé ilẹ̀ ó lè tà wá fáwọn èèyàn rẹ̀, ó sì súnmọ́ wa. Iná fi wá lọ gbé ogun yí òkè súnà po, wọ́n jẹ aláǹgbá jẹ́ wò, wọ́n jẹ ọ̀pọ̀lọ́dán wò, kí wọ́n tó wá pa gbogbo wọn àti Sọlágbẹrú, kí wọ́n tó pa wọ́n lókè súnà, kí wọ́n tó fogun sọná sókè súnà ọ̀hún. Ọ̀dà Tóyèjẹ Àkànní Alébíoṣù Kàkànfò keje ti wàjà. Ṣé ẹdun ayédèrú Kàkànfò tí Oníkòyí fi jẹ tẹ́tùjọ dojú ìjọba Yorùbá bolẹ̀ sóun lọ́wọ́ á tún di Kàkànfò kẹjọ? Kò tún rí bẹ́ẹ̀, kò tún rí bẹ́ẹ̀.
Àwèrè tó pọ̀ Olúkòyí ò gbọ́ páálí ẹ̀gbọ́n Ìkòyí ọmọ agbọ̀nrín. Ọmọ ọba ìdímọ̀pàdé àtòrìmọ́ láwòdì nílé ìyè kan bá bẹ́ yín.
Àwọn nǹkan kan wá ṣẹlẹ̀. Ẹnìkan bẹ tá à ń pè ní Amé Èpo. Ẹkùn Èpo ló ti wá, ìlú Abèèmọ̀ ni. Òun ni ọ̀gá Kúrúnmí. Kúrúnmí tó àpàwádìí Kakanfò tó lóókọ tó gbajúmọ̀ nínú ìtàn Yorùbá. Òun láláàfin Ọ̀yọ́ tó wáá fi jẹ Kakanfò. Ẹdún sì tó ń bẹ láyé. Ẹdun ọ̀nbẹ láyé tí wọ́n tó fi wáá fi Amé Èpo jẹ Kakanfò nílùú Abèèmọ̀. Torí pé Ẹdun àti Oníkòyí, wàhálà dé láàrin wọn náà. Ó dùn Ẹdun wípé à nígbà tó yè jẹ́ ti kú, ó yẹ kí bàbá wa láàfin kó fi mí jẹ Kakanfò. Sẹ́ńdẹ̀ ìjà wá dé. Nígbà tí a ti wá jẹ Kakanfò míì, Amé Èpo ó ní Kakanfò. Wọ́n wá sígun padà pé àwọn ò tó kó, àwọn ò kó lọrin. Amé Èpo ló sígun. Amé Èpo ogun kanlà Ẹdun ọ̀jà gẹ́gẹ́ bí Kakanfò. Lásìkò yìí sẹ́rí èmi ní Àtìbà ní o, Oníkòyí ní o, Ẹdun ní o, àti Ọ̀já tó tẹ àgọ́ tá à ń pè lọ́yọ̀ọ́ lónìí. Gbogbo ìgbà tó gbó bá ti pa Yorùbá àti Fúlàní pọ̀, Àtìbà tó ní àpàjá láàfin, Ẹdun, Oníkòyí Adégún, Ọ̀já, gbogbo wọn abẹ́ Ìlọrin wọ́n ti ń jà, wọ́n ń gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá. Lásìkò ìgbà ni òyìnbó Captain Clapperton wá sílẹ̀ Yorùbá tó fi pé ìpàdé tálàfin bẹ́ẹ̀ pé kọ́bọ̀ ń bẹ àwọn èèyàn òun tó lọ káàkiri, wọ́n sì pe ìpàdé. Ṣùgbọ́n fúnra Aláàfin náà ló tó da nǹkan rúmọ́ rẹ̀ lójú. Aláàfin má jò tú. Nígbà wọ́n ṣèpàdé, ìlànà tálàfin rán wá tí ó wàá sojú Aláàfin, kí lorúkọ ìlànà tálàfin rán wá? Káfí lé gbọ́n, káfí lé gbọ́n nígbà káfí lé bẹ́ẹ̀. Tá a bá parí ọ̀rọ̀ tán, ìjà ó tún bẹ̀rẹ̀ lọ́wọ́ afọ́lẹ́ ìfẹ́ pẹ́ jù bí èyí.
Èkó ní kí a gbọ́n yìí.
Fún Ẹdun ní Kakanfò, ọwọ́ àdùn wípé Oníkòyí ló kó bóun. Ṣé wàá máa jẹ́ Kakanfò fún wọn? Kakanfò ilẹ̀ Yorùbá ló wù mí láti jẹ. Àmì Èpo légun, gbogbo àwọn akọni ilẹ̀ Yorùbá wọ́n papọ̀. Oníkòyí wọ́n ránṣẹ́ sí pé wá ronú rẹ̀, ní tó ń ṣe yóò bu ọ lọ́wọ́. Ìlọrin ò ṣe é bá ṣọ̀rẹ́, òun náà gbà. Gbogbo wọn wọ́n wá papọ̀ sí abẹ́ Kakanfò Àmì Èpo láti lọ bá Ìlọrin jà. Ṣùgbọ́n Ẹdun ọwọ́ aránṣẹ́ abẹ́lé sẹ̀fẹ̀pọ̀ ti ní Oníkòyí inú wá, ìwọ náà wá ọmọ sọ̀gá lé mi lórí pé Ìlọrin ẹ fọkàn balẹ̀ ń jùdí, ó sì má déhùn rẹ̀ ṣe. Tí Yorùbá bá ti sọ ṣàdéhùn fún ìran kan pé òun ọ̀ta èèyàn òun yóò ta lórí òun, ṣọ́ra fún Yorùbá. Ń jùdí, ó sì jùdí náà lóòótọ́. Nígbà ogun lé ibi tó Oníkòyí wà, tó gbẹ́gbẹ́ Oníkòyí lọ́wà, ọkàn kó àwọn ọmọ ogun rẹ̀ ni. Àwọn ogun Ìlọrin Fúlàní wọ́n sì dòyè ká Oníkòyí. Oníkòyí ní èmi ìwà sagun ẹ̀ṣọ́ Ìkòyí, èmi máa ṣe gbọ́yè jẹ́ tí ń sá tí Fúlàní tí ò kú sógun. Ẹ̀ṣọ́ Ìkòyí ò gbọ́dọ̀ gbọ́fà lẹ́yìn. Ẹ̀ṣọ́ tó bá gbẹfà lẹ́yìn ojo ló ṣe. Ọba Oníkòyí Adégún ó kú, Fúlàní sì pa. Fúlàní pa.
Olúkòyí ẹ̀ṣọ́ ọmọ ìdárìkì dáríkì ọmọ ìdárìkì dáríkì ọmọ àràbà mẹ́ta.
Gbogbo àwọn wọ̀nyí, àwọn ọ̀dàlẹ̀ tó dalẹ̀ tó balẹ̀ Yorùbá jẹ́nu, ẹ wo bí Fúlàní ṣe ń pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Bí wọn náà bá gbẹ̀mí rẹ̀ lé Fúlàní lọ́wọ́ tó ronú bílẹ̀ Yorùbá ó ṣe bọ́ lóko ẹrú, Fúlàní ní ó pa wọn náà, yọ pọ̀ tìrantìran. Fúlàní èsì èèyàn. Sheikh Adam, bàbá tó ní Mọ́ríkàsì lágége, bàbá sọ pé Fúlàní èsì ìran re. Usman Danfodio gangan tó ń gangan jẹ́ ara wọn, ó láwọn ìran òun èsì ìran re nígbà orí àrà tí wọ́n ń dá pé wọ́n èsì ìran re.
Ọmọ adíjọ́ akókòrè tí dágbọ́ ọfà sọ́kun ọmọ afọ̀fin ọ̀yọ́ tí dágbọ́ ọfà lẹ̀. Ẹ̀yin ọmọ Ìkòyí, ẹ̀yin dà bí wọ́n bá ń.
Dalẹ̀ yìí, Ẹdun tá à ń wí tó wá ṣe pé Kakanfò ni, kí ló dé tó jà lábẹ́ Kakanfò Améèpo? Ogun tí wọ́n lọ tí Oníkòyí fi kú, Kakanfò Améèpo abẹ́ rẹ̀ ní Ẹdun ti jà tó wá padà wọ́n. Táwọn pé Ẹdun ẹ̀ sojúlówó Kakanfò, ẹyọ Ẹdun kúrò nínú Kakanfò torí Oníkòyí tó fi jẹ́ òun ló ṣe kú pa. Kí ló wá gbẹ̀yìn Ẹdun fúnra rẹ̀? Emir Abdulsalami wá rí wípé nígbà tí Oníkòyí ti kú, ìwọ Ẹdun, ìwọ tó da ọ̀gá rẹ ọ̀dà àwa náà wá kí wa nílọrin ká ọgbà wá lọ́gàá. Ẹdun ní láéláé òun ó ti gbàgbé pàwọn ti ta ráìtì àwọn náà. Ọba di pé wọ́n ń lérí ogun síra wọn. Ọwọ́ sẹ́rí lásìkò ìgbà náà, nígbà tí Oníkòyí kú, Adégún Oníkòyí kú, ìdílé méjì ni wọ́n wá ń jà sí Oníkòyí, Òjó àti Síyẹnbọ́lá. Mo ti sọ nínú ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò kúrin, mo ti sọ gbogbo yìí ń bẹ̀, àti lẹ́yìn ikú Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá lọ wò ń bẹ lórí YouTube Ìtàn Yorùbá. Aláàfin Ọ̀yọ́ ló wá fi Òjó jẹ Kakanfò àti ló fi jẹ Oníkòyí, ọba Oníkòyí. Aláàfin Ọ̀yọ́ ló fọwọ́ sí tó fi jẹ ọba Oníkòyí. Ṣùgbọ́n Síyẹnbọ́lá wá lọ sí Ìlọrin, Emir Abdulsalami wá fi Síyẹnbọ́lá jẹ ọba Oníkòyí tiẹ̀. Sẹ́wọ̀n pẹ̀lú ti dá sí méjì. Òjó wa ní Kúrúnmí ń ṣe àtìlẹ́yìn fún. Sẹ́mọ̀ pé Kúrúnmí ara àwọn olóyè Kakanfò ni? Àmọ́ ń gbà ó yá, Emir Ìlọrin wọ́n gbé ogun wá, ogun ń le. Wọ́n ṣe òsí ẹ̀lẹ́kọ́ ni wọ́n pa Òjó sí, wọ́n pa Òjó tí Aláàfin Ọ̀yọ́ fi jẹ. Ó wá jẹ́ pé Síyẹnbọ́lá tí Emir Ìlọrin Abdulsalami fi jẹ iní ń bẹ ní Oníkòyí. Nígbà tí wàhálà wá ń dé láàrin Oníkòyí àti Ẹdun Kakanfò ayédèrú tí kìíní ìjẹta ẹ̀pọ̀jọ́ náà ti jẹ Oníkòyí tí ọ̀pẹ́ lórí rẹ̀, kí kìíní ó tó jẹ́, kí Síyẹnbọ́lá tó jẹ́, láàrin oṣù náà ni wọ́n fi jọ fà á. Ẹdun yìí ọwọ́ àwòyí pé ọ̀dà ìwọ Oníkòyí Síyẹnbọ́lá, mo mọ̀ pé ó gbàbọ̀dé fún mi. Sẹ́mọ̀ pé kú tọ́pa ládìẹ kò gbọ́dọ̀ pélé wúrẹ́? Òun náà rántí n tó ṣe fún Oníkòyí Adégún, kúrò lójú ọ̀nà fún mi, torí pé mo mọ̀ pọ́dọ̀ rẹ làwọn Ìlọrin ọ̀fẹ́ pàgọ́ sí. Báyìí ni Síyẹnbọ́lá ṣe kó èrò kúrò ní kí lorúkọ ẹ̀ ní Ìkòyí, tó sá kúrò ní Ìkòyí. Báyìí ni Emir Abdulsalami ṣe gbé ogun ńlá tí wọ́n sì lọ ká ìlú Gbógun mọ́. Nígbà wọ́n ká ogun mọ́ ìlú Ẹdun, ogun yìí lágbára gidi gan, tó ṣe wípé Ẹdun ráyè mórí bọ́, ó sá kúrò nílùú, ń sá lọ Gbòdò. Àwọn aráàlú Gbòdò tó sáwọ̀ ni wọ́n lù pa, torí gbà táwọn Fúlàní lè débẹ̀ pé tẹ́ ẹ bá fi lè jẹ́ ọ lọ, ikú pa yín, ìwọ̀n lù pa. Wọ́n wá gé orí rẹ̀, wọ́n gbé kọ́ sórí igi. Ọjọ́ 3 wọ́n fi gbé tí wọ́n fi gbé dé Ìlọrin. Ṣùgbọ́n ọmọ rẹ̀ Ọdún Ewu ó tẹ̀lé wọn, ó gẹṣin torí wọn ò mú. Nígbà tó gbọ́ pé wọ́n ti gé orí bàbá òun, ó lọ, torí pé nínú àṣà àwọn alágbára kíkanjú, wọ́n máa ń ní àyàfi. Ọwọ́ àgọ́ lọ, òun fẹ́ gborí bàbá òun, à lè gbélé àgbèdè lọrin. Ó sì tẹ̀lé orí bàbá rẹ̀, orí ẹdun, wọ́n forí ẹdun ráre ọ̀dàlẹ̀ balẹ̀ kú Kakanfò ayédèrú títí bọ̀ wá di ọjọ́ kẹta ẹni Ọdún Ewu ọmọ rẹ̀ ẹni ló tó lè sìkí ọ̀ ló tó lè rí orí bàbá rẹ̀ gbà kí wọ́n gbé fún ọ, ẹsẹ̀ wàá lọ sín ó sín. Apá kan ní Ìlọrin la sín sí, wọ́n sin ní sí ẹ̀yẹ gẹ́gẹ́ bíi jagunjagun. Ẹ rí i pé nínú ìlànà sí ogun jíjà náà, ẹ rí i pé ńgbà tí wọ́n pa Saddam Hussein, wọ́n á sin ní sí ẹ̀yẹ. Tẹ́ bá lọ wo Osama bin Laden, wọ́n nínú omi làwọn sin sí, bó ṣe pé ìrùn àti ẹ̀lẹ́fẹ́ gbẹnu sọ. Tẹ́ bá wò gba Gaddafi náà, gbogbo àwọn akọni bó ṣe wà káàkiri àgbáyé nù, bó ṣe wà káàkiri àgbáyé nù, bó ṣe wà káàkiri àgbáyé nù. Ìdí nù o tẹ́ máa ń sọ fún wa yí pé Kakanfò 15 la ti jẹ nílẹ̀ Yorùbá. A jẹ́ Kakanfò 15 o, a jẹ́ Kakanfò 15, Kakanfò 14 la ti jẹ, 14, torí pé Tẹ bá ń kàyún, a jẹ́ pé 16 lẹ́ẹ̀ka, 16. Àwọn ará Ìbàdàn náà jẹ́ Kakanfò. Olúyẹdùn, ọmọ Olúyẹdùn, ọmọ ti Àfọ̀njá, Kakanfò ló jẹ síbàdàn, tó sì lágbára, tó sì ja ọ̀pọ̀lọpọ̀ ogun. Ṣùgbọ́n gbogbo ogun táwọn jà ń gbà náà, ogun jẹ́ ìjókòó ni wọ́n jà, bí àwọn Ẹ̀gbá, Ìjẹ̀bú, Ifẹ̀, Òwu, àwọn tí wọ́n bá jà ní ogun jẹ́ ìjókòó. Ṣùgbọ́n gbòde ayé Olúyọ̀lé ni Olúyọ̀lé tó jẹ Basọ̀run. Olúyọ̀lé ló wá jagun fúnlẹ̀ Yorùbá tí wọ́n fi ṣẹ́gun Fúlàní lógun Òṣogbo, ogun Fúlàní, ogun Òṣogbo tí wọ́n fi ṣẹ́gun. Bó ṣe rí nù o. Torí náà, Kakanfò tá a ti jẹ nílẹ̀ Yorùbá, Kakanfò 14 ni. Ibà lóògùn ọ̀fẹ́ o, Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams ó ní Kakanfò 14, kèsè 15. Fẹ́yìn tẹ́ ẹ̀sẹ̀ darapọ̀ fún atẹ́ ẹ̀gbọ́n wa láti bẹ̀rẹ̀, ẹ lè tún ètò yìí wò. Ẹ lè rí wò lórí YouTube Ìtàn Yorùbá, ẹ sì lè rí wò lórí péèjì Ìtàn Yorùbá page. Ẹ lè rí wò níbẹ̀, ẹ yóò lè yé yín yékéyéké, torí pé ìtàn pẹ̀lú àlàyé pẹ̀lú ẹ̀rí ni.
Ìgúnnugún ní gbẹbọ ìsálú ayé, àkàlàmọ̀gbò ní gbẹbọ ìsálú ọ̀run, kànákànná ní gbẹbọ.
Tó mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé wa o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà wa. Bí mo sì máa ń sọ, ẹ jẹ́ káwa náà ká dìde sí stúdíò Ìtàn Yorùbá tí à ń ṣe ní ọwọ́, kí iṣẹ́ ọba lè tètè parí ní orí rẹ̀. Ẹ rí wípé ọkàn ọmọdé wa, ọkàn àgbà wa, ojúṣe tiwa ìlàkàkà ìtàn Yorùbá ni pé bóò ní ìtàn àti àṣà wa, bóò ní ò ṣe ní parẹ́. Ìdí nìta fi ń pe gbogbo wa yìí pé ẹ jẹ́ káwa náà ó dá sí stúdíò Ìtàn Yorùbá. Táwa náà bá fẹ́ dá sí, ẹ lè pè mí sórí 08023687432. Títí ìgbà tá a tún pàdé, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Àbáàsì ló ń kí wa yí pé ejò kan ò ní rọ́ọ̀lù wèrè pè láyè kó dúró. Ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Borí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Borí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán